الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء.
مدد يا نور خلق الله، يا بصرة طيبة يا محمد. مدد يا إمام الحرمين مدد يا رسول الخالقين مدد يا قرة عين الله جد الحسين يا محمد. أيها طلعت التي أعدتنا بثناها أنا وقد آدمتنا، ثم لما معارجي قرب فتنة، وهي قبضة من نور قديم أعرفنا من جميع الشهون قبضا وبسطا. قد ورثنا لكمال جدا فجدا، وبنا الشوق للأحبة أدى، إن من هي أسفرت هي الفرع أدى، وهي أصل لكل أصل تبدى، بسطت فلها على القول بسطا. محب الله في الدنيا عليل، تطاول سقمه فدواه داه، كذا من كان للبار محبا يهيم بذكره حتى يراه ويسعد في قصور مع النعيم في الدنيا ويفنى في هواه وفي الصيدة والسلمى والليلة ولا يرضى بصحبة من سواه. أتانا حبه والقلب خالي فعلى سواده أتى ملاه أياد لقلوبكم ودندن بذكراه على شذاؤه. ومنا من يموت على وضوءه ومنا من يموت على أواه. كتمنا الحب خوفا من وشاتي ولم يغتم فإن هاه آه. أتيت القبور فناديتها وأين المعظم والمحتقر؟
وأين المذل بسلطانه وأين المزكى إذا ما افتخر؟ تفانى جميعا فما مخبر، وماتوا جميعا ومات الخبر. فيا ساهلي أن أناس مضوا، أما لك فيما ترى معتبر؟ هي الدار دار العذا والقضاء ودار الفناء ودار الجيار. فلو نلتها بهذا فيها لمت ولم تكد من الوطر. أياما يؤمل طول الخلود وطول الخلود عليه ضرر. إذا ما كبرت وبان الشباب فلا خير في العيش بعد الكبر.
إليك وسيلتي.
Olówó tí ń ṣe báyìí kó sinmi wọ̀ kò ráyé rí ni. Owó kan bẹ tó ní owó burúkú ọlọ́run àṣẹ̀dá lọ́dọ̀ wò. Lọ ṣe bí èèyàn kọ́ ṣe bí tálíkà tó bá dá Ọlọ́run fún lógójì ọdún kan. Àmọ́ tí ò bá dá Ọlọ́run kò gbọdọ̀ di òní láyé, kò gbọdọ̀ parí òní. Àzàrẹ́lù bá ṣe bí olòṣì, ẹ̀yin olówó tẹ ní géètì ẹ̀jọ̀kọ́ jẹ́. Géètì wo lẹ́ ń tì pa? Dọ́tẹ̀ bá kú tí wọ́n sílẹ̀ free of charge. Gbogbo àgbàlá wèrè tẹ́ ti pa, olòṣì wà rọ́ wọlé tó àti tó ti ẹ̀kọ́ náà ní tí ì já rí. Ǹjẹ́ bá sì kú olówó kí ó pọ̀, olòṣì ni ó pọ̀. Bólówó sì pọ̀ wọn ò ní kírun, wọ́n fẹ̀yìn tí ọkọ̀ ni. Kálukú mọ̀rọ̀ onújọ́ tí ó kàn náà. Àwọn tẹ̀ lè bà lọ́wọ́ ní ó gbà yín sí sàárè. Àní ó gbẹ́ kòtò. Àwọn tẹ̀ ṣàánú, ẹ̀ tún jọ̀hún déwájú Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run burúkú yìí. Àwọn olòṣì tẹ̀ lè bà lọ́wọ́ tẹ̀ lọ́wọ́ wọn rùn, wọ́n máa fọwọ́ wọn wẹ̀ yín. Ìgbẹ́tẹ̀ yàsára wọn ò fọ́, àwọn tálíkà. Àwọn ni wọ́n faṣọ sí yín lọ́rùn, tẹ́sì wúlò fún kẹ́ tó kú. Àwọn tẹ̀ mú lọ́rẹ́, tẹ̀ mú lọ́rẹ́, tẹ̀ ń fìtínà wọn. Owó wo lẹ ní? Gbogbo lẹ́lẹ́ ti ṣe ní kọ́ńkírẹ́tì báyìí. Àmì àṣẹ tiẹ̀ ní kí ni ẹ ń ṣe nísìn?
Interlocking.
Ìtàlẹ̀kùn àṣẹ lọ rẹ́gẹ́dẹ́. Tálíkò tó máa làágùn, wọn máa wọn omi mu. Lóde yìí tẹ́ wúlò. Bẹ́ẹ̀ ṣe ń ṣe mítìnì olówó kẹ́ tó kú. Ká dá mítìnì olòṣìlẹ̀ pé ẹ má gbé sáré rẹ̀ lónìí. Ẹ jẹ̀rẹ̀ sẹ̀sìn. Òkú yín ó ṣòfò. Wọn ò dá mi lóhùn. Àbẹ́rẹ́ pé olówó yín àjẹni. Wọn ò wúlò kan tó kú. Tálíkà ni wọ́n tún wá lójú tí wọ́n bá ṣe kí ni?
Bá kú tán.
Wọ́n bá kú tán, wọ́n tún wá lọ gba kánópì, wọ́n fi èsì sábẹ́ kan, wọn láwọn èèyàn ńláńlá, àwọn tó tún wá gbé sàárè, wọ́n tún wá lọ gba kọ́gi mọ́ ìyá fún wọn. Ìgbà wọ́n tún wá lọ gba mọ̀pó kó mọ̀ nà wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé sàárè tán, wọn ò fẹ́ rí ẹ mọ́nu. Ẹ̀sùn ẹ̀yìn ẹ̀ máa jẹ lẹ́jẹ̀ sàárà lọ́ọ̀kan. Àwọn sì ní á lóúnjọ́ tó gbé sàárè. Ààrẹ olówó tó kó mọ̀pó wá ń jọ́nà tó ní kó máa gbé sàárè. Ẹ mẹ́jà fà yín lọ́lọ́ lọ́wọ́.
واجعل فؤادك للتواضع منزلا.
Alufulani, owó tí tolówó mi fi ń sínú, ó tó tálíkà gba àwẹ̀ 30 ọjọ́ lórí tébù, five alive, 10 alive, 20 alive, ìgbín, exotic, edé, gbogbo ẹ̀, omi inú ké, omi kùnú, gbogbo nǹkan. Wọ́n bá débi tí wọ́n nílé rúkú mọ́ lásán mú. Sẹ́sìnù sẹ́sìnù lára wọn.
واجعل فؤادك للتواضع منزلا.
Alufulani, olówó ní báwí torí olówó kún àárín, olówó kún bì. Njọ́ tí wọ́n bá ti kúnlẹ̀ kí ọ pé ẹ ṣeun àná, njọ́ ń lọ sórí ibú jù. Ṣe pé ń dà pé àbí mo dà pé ni wọ́n ṣe kí olówó pò ṣeun àná. Njọ́ ò lọ jí tọ́lọ́hún sóore fún wọn? Ẹ béèrè ẹ̀kẹta o. Táàrí táàmẹ́ni tí ò dá ayé mọ̀, tí ò dọ́lọ̀ mọ̀, tí ò rí nǹkan rí. Àwọn yóò dá nǹkan mọ̀. Mo ń travel jò ní ẹ̀gbọ́n eléyìí ló wakọ̀. Torí àti ń wà mí, ọmọ bàbá mi, ọmọ ìyá mi ni àwọn ni wọn ní tẹ́ kan rìn. Àwọn ni wọ́n mọ̀ pé wọ́n retí wá ń lé. Màá ní ma kásẹ̀ lé ẹ̀ẹ́dẹ̀ kan lájọ́ bóde, ìyá kan ló bí a, wọ́n sì wọ kásẹ̀ lé. Àwọn àbúrò mi ní ma wà mí. Tọ́rọ wọn tí wọ́n ti béèrè mí lẹ́nu. So kò ní lè tẹ́ kan rìn. Tó a ti di fo 140 máa ní díẹ̀ díẹ̀ sọ rántí. Ìyá wa jókòó di à ń ta olóje.
فإني رأيت البخل يزري بأهله.
فأكرمت نفسي.
Òun lẹ́gbọ̀n kan tó tẹ̀lé, ó tún lẹ́gbọ̀n kan tó tún tẹ̀lé. Bí gbogbo abẹ́ sí dáadáa nàró yìí, ọ̀ẹ̀dẹ̀ kan láti bòde, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni a. Òun tó dúró ẹ́. Òun tó dúró yìí, tẹ́ ẹ bá rí èsè dírẹ́fà mi, bàbá tó tara wọn jáde, bàbá tó bí inú gangan ni mo gbà yè fún, ni bàbá tí mo gbà yè fún gangan. Sẹ́ẹ̀rí báwọn bàbá tí wọ́n náà gbà yè fún bàbá bàbá mi, sẹ́ẹ̀tì rí bí ṣe ń kọ́ra wọn, bá a ṣe ń ṣe nírántí àná òní gbogbo yín tẹ́ lẹ́ni ó ga níran yín tẹ́ gbárùkùrùkù tí ebi ó pa yín kú bó lọ wí jèrè.
فإني رأيت البخل.
Ẹ mọ̀ torí bẹ́ẹ̀dì rí sánmọ̀, gbogbo lé yamọ́ yín lágbárí, torí pé kándídéètì Ọlọ́run lẹ́ ń bínú sí lọ́wọ́.
Allah.
Àbí kẹ́tẹ́ bàkẹ́ má rọ́bẹ̀ jẹ́ lọ́lọ́run fi jẹ́ fún ipò ńlọ́lọ́. Bẹ́ẹ̀ bá rí gàárì gbà láwìn ẹ̀ ní rọ́bẹ̀ fi jẹ́, torí ẹ ti bínú sí kándídéètì Ọlọ́run kẹ́ máa dààmú kálukú.
يزري بأهله.
Bọ̀wọ́rọ̀ dé àwọn travel bó lọ yọmọdé.
فأكرمت نفسي أن يقال بخيل.
Ẹ tó ń tẹ̀lé ló wá wakọ̀. Mo bá kọjá kókó níbẹ̀ náà nífa ọkọ̀ mi kàn wọ omi ní fúr. Bàbá wa tàrà wá wẹ̀yìn, mo ní páàkì síbẹ̀, wọn arápò lọ́ba. Ah, ó lọ́mọ àgbàlagbà ní ọjọ́, mo fẹ́ kọrin òkú mẹ́ta kí n tó jẹ́wọ́ fún ọ ni. Ó sọ jáde kò pẹ́ sọ. Ah, mo ní mo rí pa àtàmì, ó ní máa lọ mọ̀ wulẹ̀ bẹ̀mí mọ́ ọtí rẹ ní bí ọ nílùú mbẹ́ níbẹ̀ nítòsí ẹni tó ń tẹ̀lé ló wakọ̀ mo lọ wí.
أرى الناس خلان الجواد ولا أرى.
Jawadi. Ó sọ jáde lágbàlagbà tó ń lọ jáwé láàárọ̀ kùtù níbi tẹ́mi ti ń di owó ká. Lọ́ba ní ó wá wò mí pẹ̀lú tí ń jẹ́ ìmọ̀mù lára mi, òkè dọ̀bálẹ̀ ní wọ̀ ha. Ó lọ́mọ àgbàlagbà ni ọ máa lọ. Mo ń fẹ́ kó ṣẹlẹ̀ lójú ẹsẹ̀, wọ́n fura pómi tó ta ni. Mo ní kọ́ rin òpó mẹ́ta ni. Ẹ dákun, bá a bá jẹ́ tá a gbé mi kí ni a sáwọn náà fowó wa jẹun o, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, torí pọ́ jẹ ọmú kò yẹ kó máa tàpá síkú abánlé arìn awákun ọwọ́ tẹ̀ ẹ́, ṣùgbọ́n síbẹ̀ àgbọ̀dọ̀ ṣẹṣẹ bẹ́ẹ̀ ọwọ́ tẹ̀ mọ̀nà ká ẹ̀ dáadáa tested okay.
أرى الناس خلان الجواد ولا أرى.
Mo wá dọ̀bálẹ̀ Fúlàní, wọ́n wò mí báyìí tìkàtẹ́gbín, ó ní máa lọ. Ẹ wo Adam, mo gbé tilẹ̀ mọ́mú kalẹ̀ o níjọ́ náà torí àjẹbí rẹ àwa la wọ́ mi jẹ́jẹ́ ní lọ ọwọ́ tàmí sí ìrántí wa ní Ọlọ́run ló yọ ọ́ tọ́ gbèrèké dúró kí n kàn ọ́ lẹ́sẹ̀, yóò kàn sún gbàdí ni pé ó yá òpó.
بخيلا له في العالمين خليل.
Ó ti ń pẹ̀yìn ọ̀dọ́ Musa lónìí o, ká jẹ̀bi ká mọ̀ pé jẹ̀bi. Àlùfùlání ara mi ni fi ṣe wáàsí fún yín. Nígbà tí n bá ti lè rí owó àpò lóde, èmi pín owó lẹ̀. Wọ́n ní mo ti rówó, ẹ pín, ẹ̀yin náà ẹ pín. Wọn ò sì ka owó lójú mi rí kí n mọ iye tó wó jẹ́. Wàláhì tàláhì, mo fọlọ́n búra, billahi làṣí láìláì láwùwà, wọn ò mọ iye owó jẹ́ rí, wọ́n máa pín owó lé mi lọ́ni. Tán bá pa tán, wọ́n ní tíínì, wọ́n sì fún mi ẹgbàá ẹ fi kún tíín. Nígbà tá a jòkó léèyàn lórí, tá a tún lára ń ro wa, àwọn tó wà lábẹ́ wa ń kọ́.
فإني رأيت البخل.
Tá a jòkó láwọn èèyàn lọ́rùn fa, tá a tún wọn lára ń ro wa bàbá, àwọn tó wà lábẹ́ wa kí wọ́n ní ń ro àwọn ń tiẹ̀.
يزري بأهله فأكرمت نفسي أن يقال بخيل.
Ajẹ́bẹ̀tẹ̀ ẹ sì yóò bá níbi dáadáa jẹ́.
الله عليه وسلم.
Bó ṣe yẹ ká yọrí ní sọ lónìí o.
Kí lẹ́lẹ́kẹta? Ẹlẹ́ẹ̀kẹrin tẹ́ẹ̀rí lára ẹ̀dá tí ẹ fi mọ̀ pé kò ráyé rí. Kí ló àkọ́kọ́?
Kasratul fakhr.
Ẹ̀kejì ńkọ́? Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Àlùfùlání ti ń de mọ́lẹ̀. Tẹ́ẹ̀mẹ̀ pé lágbájá kò ráyé rí ìyá bàbá. Kódà tẹ bá rọ́mọ tó kún kékeré, ẹ lọ chẹ́ẹ̀kì ìyá rẹ̀. Ìyá ẹlòmíì ló pa á. Alẹ́ jí dókítà òde ẹ̀ mọ̀, ẹ jẹ́ ẹnjìníà òde. Wọn ní sí tó bá dé là á mọ̀, ó dà kò dé mọ́. Kólúkálùkù wọ̀nù ìyá rẹ̀ níbi káwọn fọmọ sí fàárí. Jẹ́nẹ́rà fẹ́ dé ẹ̀ mọ̀ pé ẹsẹ̀ wà ṣé tó bá dé sáni èyí tí ò bá dé mọ́ ńkọ́. Tọmọ bá lówó ẹbẹ̀ ìyá rẹ̀ kó jẹ́ mèrè ogun, ìyá ni máa kó bọ́mọ. Tó bá ti lè mú un lọ bí ilẹ̀ aláfẹ́ kókó òfun yín, ilẹ̀ lásán ni o, wọ́n ń gbé sàárè lọ bẹ́ẹ̀ nù. Ìwọ tí ìyá rẹ̀ ń tàpá síkú. Nínú tí èyẹ kọ́ mọ́ gbàgbọ́ láyé ẹni kíni má gbà kí ìyá rẹ̀ ó fẹjọ́ sùn ọ̀tọ̀ bá ti lówó, òun ló jẹ̀bi, òun ló jẹ̀bi. Ìyá olówó ní fìràn wàláì má gbà o. Gbogbo ohun tó bá sọ mọ́mí àṣejù yín pọ̀ sáà máa dá lẹ́bi kọ́ lè bá pẹ́ láyé. Tó o bá ti lè gbà pé wọ́n ṣẹ̀ ìyá rẹ̀, ọ̀ react sẹ́yìn tó wà lábẹ́ ìyá rẹ̀, wọ́n sì gbẹ̀san lára tiẹ̀ náà. Fáwọn kànrìnkànrìn bí wọn barista, àwọn bá wọn, àwọn àfa àwọn nífa, àwọn Kollington, gbogbo wọn Sàní, gbogbo wọn agbọ́kọ̀ wá lóru. Ṣé bẹ́ẹ̀ kọ́? Njọ́ tí wọ́n wá ń lọ bò làṣírí wà. Wọ́n wà lọ lílá bí.
Tafakkar fil mamati fa an qarib.
Ó dáa, ó dáa, mo múra àti jòkónù.
Masha Allah.
Alfulani, àlàáfíà yìí náà ní nǹkan. Lè ahlillah alama.
Naam.
Àwọn ẹni Ọlọ́run ní àwọn àpẹẹrẹ tá a fi mọ̀ pé ẹni Ọlọ́run ni. Yu'rafuna biha. Ẹ jẹ́ nǹkan díẹ̀ kí n jòkó. Tó o bá ti ní ọ̀ìsẹ̀ ní Ọlọ́run. Pa ẹni kí là kọ́kọ́. Ẹ dá mi lóhùn dáadáa mọ́. Bazlul ma'ruf. Bazlul ma'ruf. Gbajúmọ̀ tó o bá ní personality rẹ kọ́ lò ó fún àti òtó ọ. Ẹ bá ń fún níṣẹ́. Torí mi ẹ da títí àdúgbò wa. Ẹ faná wa gbolé wa. Ẹ fún wa ní bọ́ọ̀hù. Gbogbo olówó tí wọn ò bá ti rí gbajúmọ̀ rẹ̀ lò ládùúgbò kì í sọmọ àlìjánnà. Ẹ tẹ̀lé mi mọ́. Ntọ́lọ́ ń pè ọ́ táyé fi ń wárí fún ọ kọ́ wa lò fún gbogbo aráyé. Tí o bá ṣe bẹ́ẹ̀, olòṣì ó dínkù láyé. Ọ̀bùn ọ̀ní bọ́ ò lágbàlá rẹ̀ bí èmi báyìí nísìn. Wọ́n ẹ jẹ́ ń sùn gbàgbà gbò. Ìgbà mi wà tó lọ tọrọ omi wẹ̀. N wá lè ṣe fẹ́ géètì lé mi, mo fẹ́ǹsì ẹ̀ nílé kéwú bó ṣe tó, n wá lè ṣe géètì sí. Tẹ́lẹ̀ bá bí mi ọ̀ ṣe géètì mo ní àwọn èèyàn wá ń pọn mi lóru, n fẹ́ tiẹ̀ mọ́ ta. Fẹ́ǹsì yìí gan ẹ sọ mí lẹ́nu ló jẹ́ ń ṣe pé sáṣe débi ilẹ̀ rẹ dé. N bá ti gbogbo ilẹ̀kùn mọ́ rí sáǹsẹ̀ lè mọ́mù náà. Ẹ̀yin gbajúmọ̀ tẹ wá ń bì ẹ káre. Bẹ́ẹ̀ tí ń lọ mọ́kàlẹ̀ mú ìyàwó yín lọ umra kò níye. Àwọn lẹ mú lẹ́yìn tí ìsara yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yóò dùn ẹ̀yin tí ẹ bá máa lọ umra lọ́dọọdún o. N sì fẹ́ n fẹ́ ṣe sọ́ọ̀rì. Àwọn àfa ọ̀tọ̀. Kí ló ló wá ń bi umra ọdọọdún? Kí ni bí hajj lọ́dọọdún? Hajj lọ́dún ní bọ́ọ̀dù ní Kwara State bí 700 750 àbí àti international. Kí n wá mú 700 bàbá, kí n wá la agbolé ìyá mi lọ́dún ni mo fẹ́ fún yàn mẹ́wàá 50 50,000 àbí ẹgbà. Kí ni wọ́n fẹ́ tà? Àpò yọ̀ lásán, irú lúrú ómò tí wọ́n túlẹ̀ kán ká fún yàn mẹ́wàá ní 50 50,000, 500 kọ́.
Ẹ fi ṣètò nfẹ́ kẹ́ bá ara ká mọ́. Wọn ò ní tọrọ di parí àwẹ̀. 250 tó wá kù yìí, mọ́ṣáláṣí àdúgbò wa, ilé ìtọ̀ rẹ̀ rùn jáde. Ẹ gbà, ẹ táìsì ẹ, ẹ ṣe ogbẹ kó fáyìn. Ta ni ó wọ ọbẹ̀ tí ó ṣe pé? Nítorí olówó ò ṣe ni o. Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé o. Bazul Ma'ruf ntí mo fẹ́ lò bẹ́ẹ̀ náà nù o. Wọ́n tí wọn ò lè ṣe nìyí. Bàbá gateman, ìyàwó yìí ò lè máa jí lóru lóru, ajẹgbèsè ni. Ó dáa, bẹ́ẹ̀ bá ń sọ́lé nínú owó múra tó mo fẹ́ lọ ń lọ mọ́ 100,000 ní ẹ fún ìyàwó yẹn ní kó bẹ̀rẹ̀ òwò kọ́kànlé ó lè balẹ̀. Ẹ sì gbọ́n tí ń wí. Ẹni tó fẹ́ lọ Mẹ́kà, Alufulani, Alufulani ó fẹ́ lọ Mẹ́kà, ìwà lọ wà lọ wá dé Tọ́ìf. Ẹni tó wá dé Mẹ́kà rí òmò Tọ́ìf, ó kù díẹ̀ tí ó wọ Mẹ́kà. Ló bá rí obìnrin kan tí ń sun pẹ́pẹ́yẹ lórí àtàn. Làáfàá bá súnmọ́ pẹ́pẹ́yẹ, òkú pẹ́pẹ́yẹ ọ̀jẹ̀ àràmù. Ó lọ́ọ́ rí kèfèrí. Ó lọ́lọ́run tó mọ̀ pé àràmù ni kì í ṣe fún mi ní àlàálí. Ẹ gbọ́ èsì tó fún àfa. Ó lọ́lọ́run tó mọ̀ pé àràmù ni pẹ́pẹ́yẹ òkú kì í ṣe fún mi ní. Ó lọ tiẹ̀ wá ní njòkú pẹ́pẹ́yẹ, èwo láàyè, èwo là nípa tí ó dòkú ká tó jẹ́. À sàǹpọ̀ ló sì máa mẹ́sì ọ̀rọ̀. Ọpọlọ a máa pé fọlọ́sì fa wọn tí wọn fi sọ̀rọ̀ ní kí wọ́n bẹ̀rù ẹ̀wọ̀n. Tó bá fẹ́ jùjù ẹ̀ràn lẹ́wọ̀n yóò yà dákẹ́ ẹnu rẹ̀. Alufulani, mo fẹ́ mọ̀ lọlé njọ́ mi ẹ̀ mọ̀ gbọ́rọ̀ ìdílẹ̀. White náà.
تفكر في الممات فعن قريب.
Ọ̀rẹ́ sàmì white náà.
ينادى بالرحيل إلى الحساب.
Jí bàbá wí dáadáa.
تفكر
Pẹ̀lú ògo Ọlọ́run títí aago 5 mo gbọ́dọ̀ ròyìn fún Yàsìn.
فعن قريب.
Torí ẹni tí a bá ń jẹ lára yín báyìí, a gbọ́dọ̀ jẹ́ mọ̀ pé ẹ sọ̀kalẹ̀ sí àlá.
ينادى بالرحيل إلى الحساب.
Alájà Razaki dísẹ́ǹsì.
تفكر في الممات فعن قريب.
Last born ni. Ní nkàlí bàbá rẹ mú wá o.
ينادى بالرحيل إلى الحساب.
Sákìrù dín ó sì múra Káírò láìpẹ́ yìí.
وإن امرؤ قد عاش 70 حجة لم يتزود للمعاد لجاهل.
Ẹ̀yin sẹ̀ dé láti Káírò tí ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ lọ hàn. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ẹ má jẹ́ ń jẹ̀bi jàmọ́ ẹni náà.
Na'am.
Jagun. Ẹ má jẹ́ ń jẹ̀bi jàmọ́. Torí ẹ fẹ́ mi. Ọwọ́ àlà ńkọ́? Àdìsá ọwọ́ àlà. Mo fẹ́ ṣàdúrà nù. Ẹ sì yòǹbó àná Muhammad tẹ̀lé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin obìnrin àmì ẹni náà bọ̀rọ̀ kìíní nì torí kí n lè wá sí wá sínú àwẹ̀, ó wá sun ọ̀fà, ó wá sun ọ̀fà. Mo ní ń da yín lóhùn pẹ̀lú ògùn Ọlọ́run. Sunday àkọ́kọ́ lẹ́ẹ̀ máa ṣe àbí? Ìjẹ̀bú Òde ṣèkó wákàtí mélòó ni? Ìjẹ̀bú Òde àbí? Ó dáa, ó dáa. Ọlá àfẹ́tẹ́ ẹ ní sí mi, mo yí ìpinnu mi padà báyìí. Alọ bàbá yẹn Sunday àkọ́kọ́ níbo nu ní mo ṣe ẹ ṣáàjà mú lọ́kọ̀ọ̀kan alọ́ba ó dáa náà. Sẹ́rí Sunday àkọ́kọ́ ẹ tí ìfẹ́ jẹ́ ń sọ̀rọ̀ ẹ jálẹ̀ o. Ajábọ̀rọ̀ sákìdí sẹ́sì ẹ̀jọ̀kọ́. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ ìdílẹ̀, mo fẹ́ kẹ́ gbàbọ̀ rẹ̀. Sunday àkọ́kọ́ mo ní program pẹ̀lú wọn níjẹ̀bú Òde, àmọ́ torí tí Ń tètè parí bí aago 1. Ẹ wàá fi tí ń sí ẹ̀yìn aago 2 àbí 4 tí ráyè sédì sínú. Tẹ́ bá rí mi tẹ́ gbà mí lálejò sí. Lára wá àsítà ń ṣe ìmáàmù aláti Unilag, wọ́n kọlu mọ́tò wọn gbàá nígbà tí wọ́n ń bọ̀. Lẹ́tọ̀ bá lò ó ń dáná o, ó ń dáná máa lọ àrẹ fọlọ́. Bẹ́ẹ̀ bá kọlu ọtọ́ ọlọ́ọ̀ fẹ́ bínú tọ́lọ̀ bá ní ọkọlu rẹ̀ ńkọ́. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn mi ẹ̀ dáhùn. Ẹ má ti pín tíra, ẹ má ti pín. Ẹni tí ń lọ Mọ́kà bá mú owó Mọ́kà ló bá bùn obìnrin. Ó ní mọ̀ jẹ́ pẹ́pẹ́ yẹ mọ́. Lọ ra ráìsì, ra sẹ̀móvìtà, ra gbogbo nǹkan rọ́bẹ̀ ni ò bá lọ Mọ́kà mọ́ ń tiẹ̀. Ló bá lọ tilẹ̀kùn mọ́rí mọ́sálásí pé tí ò bá dásìkò tó parí àjì òun ò ní lọlé. Bá lọ mọ́tà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àjì bá parí, gbogbo yẹn nílò náà bá wálé. Ó bá sọ fún ìyàwó rẹ̀ ń dájí ẹ̀sìn àfàtà. Ó láwọn òde Mọ́kà o. Ẹ má sì yára ayé ó gbọ́. Ẹ tẹ̀lé mi jèrè. Wọ́n méjì olóhùn òde Mọ́kà. Ṣé ń gbọ́ nǹkan míì ni? Hajj Razak olóhùn òde Mọ́kà, ìyàwó rẹ̀ sì gbà bẹ́ẹ̀ ń kádàrá. Ló bá lọ kí àṣùbà. Pélé ìbádé alájẹsí wá ṣe bá ní mùná. Ẹ sì wá gbẹ́rù fún mi, ẹ wá gbà nǹkan yín mọ́. Ẹrù yín ni ìdìmọ̀. Ẹ sì wá ṣe báyìí nígbà tá a dé Jídà. Owó tẹ kó fún mi tẹ ní ẹ gbà tá a bá dé Mẹ́kà ẹ mọ̀ ọ́nà ẹ gbà mọ́ owó yín ni. Nínú kásá tá a ti wá pàdé ńkọ́? Àbí aṣọ tẹ rà fún ìyàwó yín tẹ lẹ́gbà padà ńkọ́? Ẹ gbà nǹkan yóò sì wá dẹrù fún mi. Ní ẹ bá ń da ẹrù jọ, ní ẹ bá ń da ẹrù jọ, ó wá ń pè ń mọ̀ lọ Mọ́kà. Ìgbà tí wọ́n ń sùn lóru, Ọlọ́run ní ẹ lọ sọ fún obìnrin tó bùn lówó òun, àdúrà tó ṣe àti fi dá màláìkà kan láwòrán rẹ̀. Ìgbà tó ń padà tí ò lọ Mọ́kà àmọ́ kó lọ bá a ṣe háàjì ẹ̀, àmọ́ àwòrán rẹ̀ ló gbé lọ. Wọ́n ti rí Ọlọ́run náà nù. Ẹ wo iye tó ná bó ṣe mọ, ẹ wo ohun tí wọ́n á dájọ́ fún un. Àṣebọ̀n olówó bá lè ṣàánú tẹ̀lé sacrifice umura kan pé a lọ lọ́dún ni, àtọwọ́ tí ń fi gbòtẹ́ẹ̀lì, àtọwọ́ bọ́ọ̀lù àti gbogbo ẹ̀, ó dá 1 million ẹ pín fún èèyàn nú àwẹ̀. Kéèyàn fi 1 million kó ìra ẹ̀wà, bàbá kó ra ẹ̀wà ₦1 million, gbogbo àdúgbò kò sẹ́ni tí ò ní kárí. Kó wá lọ mọ́ṣáláṣí àpò 10 ni, àpò 10 ni. Kéèyàn kó tún bẹ̀rẹ̀ 1 million kó lè mi fi ra ráìsì. Ẹ dákun, owó tí ẹ fi ń ṣèrégbè ní Mọ́kà lásán ó lé ní 2 million tí ẹ fi ń ṣe shopping. Àtọmọ ìranù tó ń dáná bá àṣà ò ọ̀rẹ́ àkàṣùá. Owó hòtẹ́ẹ̀lì ńkọ́? Hòtẹ́ẹ̀lì tẹ̀ kan sùn ní múra tá a bá lọ àbí àjì tá a bá lọ táàfì dé ó lé ní 2 million, ó lé ní 5 million. Torí ìtọ́ lọ irú tí mo wí kí n wá rò pé àá ó da àjì ọdún ni mo ti lọ mẹ́rin, mo fẹ́ ná 5 million, ha mo fẹ́ ṣe àjì lára mẹ̀kúnnù. Ilé kéwì ẹ̀ tí kan láti jọ ẹ̀ èló ní 250 ní ẹgbàá ẹ lọ́kàn. Ẹ wo ilé kéwì rẹ̀ yàn tó kọfà torí ẹ̀mí rẹ̀ yóò gùn jẹ̀mí ẹni ò ní lọ. Kí wọ́n mọ̀ kí lábẹ́ rẹ̀ tí ò ní ràn wọ́n. Wọ́n máa lọ Mọ́kà, wọ́n tún kó aṣẹ́wó lọ, àwọn tí ò ní fojú kan kàábà tí wọ́n yè dé. Wọ́n bùsùkẹ̀, wọ́n bùsùkẹ̀, àwọn náà ń kó lọ Mọ́kà, wọ́n yà kàṣúà. Ìdí èyí ntọ́nà lágbọ̀n bí lágbọ́ ẹ̀. Ọlọ́run jẹ́ àsoríire. Bàbá wa Abdulkareem, bàbá mi kú di Ọlọ́run bá kára sí kí àtìkẹ́ wọn.